Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run káàkiri àgbáyé pátápátá, láti tó ti bẹ̀rẹ̀ sí fi tó parí sí pé ojú tẹ fi ń wo ní fọ́, etí tẹ fi ń gbọ́wọ́ nídìí. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ wà ní òkè òkun, láṣẹ lọ́wọ́ Olódùmarè, òwe ńlẹ́kùnrin òkú délé ẹ̀ ní kúsájò bí èéfín láṣẹ lọ́wọ́ Ifá. Mò ń kí gbogbo wa nígi tó lọ́lá jùlọ, ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yẹ ẹ̀làbọ̀yẹ bọ́ iṣẹ́ o. Àkí Olódùmarè àti kí gbogbo yín náà fún àti pàápàá jùlọ akíwa kú ọdún, torí ọdún pọ̀. Àsìkò ìgbà tọdún bá ń parí lọ báyìí ní gbogbo ọdún ìṣẹ̀ṣe máa ń gbòde. Àti ṣe ọdún fásẹ́yìn, àsọdún ẹ̀là mímọ́, ọdún bẹ́ẹ̀ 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 lọ sẹ́yìn. Ṣùgbọ́n àsìkò ọdún la wà yìí. Ẹ rí i pé káàkiri káàkiri ni à ń káàkiri ọdún. Àti sọdún ọlọ́jọ́ sẹ́yìn. Ọdún yìí tá a tún lọ kẹ́yìn ní ọdún Ifá, ọdún Ifá bàbá wa Ifásọyọ̀ Àlàbí, Ifá Dámitán, Ifá Rọ̀wáyé, ọbẹ̀ ẹ̀dú àgbáyé. Bàbá mi kẹ́pẹ́ o, èsì fìlà ń fà o, orí mi gbó, kórìí mi ọ̀tọ̀.
Ta lọ́lọ́run ọmọọba ẹ̀dùn ṣe. Ta lọ́lọ́run ọmọọba ẹ̀dùn ṣe.
Ẹni tó sùn jù ní lọ sí òjú nínú ire ire gidi ló kù tó máa gbà.
Ifá tì mí lẹ́yìn ọmọọba ẹ̀dùn ṣe. Tì mí lẹ́yìn ọmọọba ẹ̀dùn ṣe.
Ta lọ́lọ́run.
Ibẹ̀ láti rí bàbá wa dáadáa. Àwọn onífẹsẹ̀ṣe ni tí wọ́n nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe pọ̀, wọ́n nífẹ̀ẹ́ Ifá gan-an. Bàbá dáadáa King Dr. Saheed Òṣùpá, kẹ́pẹ́ láyé, ìgbàrúmọlẹ̀ wọ́n wà lẹ́yìn yín o. Àwọn òsàlẹ̀ yóò, àwọn òsàlẹ̀ ó gbè yín torí pé wọ́n jọ mí lójú. Lọ́nà kí ni mo fi gbà pé sọ pé wọ́n jọ mí lójú ni wípé ẹ bá ní tá rí tẹni tẹ́ bá rí ẹni tó bá rí Ta lọ́lọ́run tó bá appreciate ẹ̀, kò sí nǹkan kan jù pé ní nífẹ̀ẹ́ sí lọ. Kò sí tí bá ti bá nífẹ̀ẹ́ sí ìmọ̀ rẹ̀ nu bíbí góòlù ni. Kò sí nǹkan ju pé ẹni nífẹ̀ẹ́ sí lọ. Kò sí nǹkan kan ju pé ẹni ó wá rí Ta lọ́lọ́run wá appreciate ẹ̀, torí bí níbi ọdún fá bàbá mi ọbẹ̀ ẹ̀dùn tá lọ, bí King Dr. Saheed Òṣùpá ti sáré wọlé tọ́tọ́ wọlé, wọn lọ kí àwọn babaláwo. Ibẹ̀ ni mo ti gán ni King Dr. Saheed Òṣùpá. Ah, Ta lọ́lọ́, ah, ìwọ ọmọkùnrin eré, ah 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 ah, wọn ah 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 convert akíra dáadáa tó yẹ pé inú tèmi náà dùn, torí tó sì dùn mọ́ mi nú pé ipe àṣé ọmọ Yorùbá pọ̀ káàkiri àgbáláyé tí ọwọ́ jẹ́ ètò wọn dé ọ̀dọ̀ wọn. Èyí tó bá wá sọ nù wọn, tó wá jẹ́ tí wọ́n bá dọ́dọ̀ rẹ̀, tó bá tó wá sọ tó sọ kó wà lójú ẹ̀ tó tún wá rí yàn tó yọ̀ mọ́ yàn, ẹ̀ tó nífẹ̀ẹ́ yàn ni, kò jù bẹ́ẹ̀ lọ. Owó ni mo fẹ́ lọ ná pé ká lọ ọmọ lójú agbo, ká lọ náwó ní King Dr. Saheed Òṣùpá pè mí, Ta lọ́lọ́, Ta lọ́lọ́, odidi owó wọ́n sì gbélé ńlọ. Mo kà, mo kà, mo kà tí omi mo pure water ₦5 mo fi kà. Owó tí King Dr. Saheed Òṣùpá gbé fún mi, pure water ₦5 mo fi kà.
Pure water, bottle water kan.
Ẹ bọ́ńdù bọ́ńdù ni ta lọ gbowó bẹ́ẹ̀ lọmọ ọkọ Yorùbá ṣe. Ẹ mo wá fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ King Dr. Saheed Òṣùpá, ojú òní tiyín o. Àwọn olùmọ̀lẹ́ tẹ́ gbà fún òní padà lẹ́yìn yín. Èmi àti gbogbo ìdílé mi pátápátá àdúpẹ́ lọ́wọ́ yín o, ojú òní tiyín o. Wọ́n ṣe dáadáa, wọ́n gbìyànjú. A sì máa ń fi gbogbo àsìkò yìí tún máa sọ fún gbogbo àwọn tó ń kọ orin tẹ́yìn náà jọmọ Yorùbá. Èyí tá à ń sọ eléyìí torí pé ọmọ ọkọ farahàn ni. Tọ́mọ ọkọ bá dé ojú agbo yóò ṣe ọmọ ọkọ. Fọmọ àlè náà bá dé ojú agbo náà, àwọn náà mọ̀ fi wà bá tiwọn náà àpẹnìyàn kọ́ ló máa lé o. Ṣùgbọ́n yín táwa gbé dání, ìṣẹ̀ṣe pọ́nbélé ni. Inú mi sì dùn pé King Dr. Saheed Òṣùpá àwọn náà rí pé ìṣẹ̀ṣe àṣà wa ni, ẹ̀sìn wa ni, táwọn àbá wa ni, táwọn náà sì gbà fún tán yányán. Bẹ́ẹ̀ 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 làwọn olórin náà. Wọ́n fàsìkò gba gbogbo àwọn olórin nímọ̀ràn pé kíní yìí ẹ bá wa máa fi sínú orin, ẹ máa bá wa fi kọrin, ẹ máa bá wa fi kọrin. Gẹ́gẹ́ bí King Dr. Saheed Òṣùpá bẹ́ẹ̀ àwọn náà ti máa fi kọrin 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 kọrin. Ẹ mọ ẹ mọ gbogbo ẹ̀yin olórin yòókù, ẹ̀yin náà máa bá wa fi sínú orin láti máa tẹ láti mọ tẹ̀lé àwọn èèyàn létí. Ẹ mọ̀ pé sẹ́mọ̀ pé King Dr. Saheed Òṣùpá kò sẹ́ mọ̀ tẹ̀ mọ́ àwọn èèyàn létí pé ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà ẹ̀sìn. Ẹ̀sìn tẹ́fẹ́ mú wá yẹn, ìṣẹ̀ṣe tiwa làgbà ẹ̀. Ẹ̀sìn àbínibí, ẹ fọwọ́ sí fún, ẹ bọ̀wọ̀ fún ìṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe làgbà ẹ̀sìn. Nítorí káwọn náà jáde nìyẹn o. Wọ́n ti wá fẹ́ gbé ìṣẹ̀ṣe wa, wọ́n ti fẹ́ fi ẹ̀sìn wọn tẹ̀ mọ́lẹ̀, wọ́n ti fẹ́ fi parẹ́. Wọ́n ti kárí pé àwọn tí wá o, àwọn òrùlẹ̀ sí o, àṣàlá ní o, ṣùgbọ́n sí ìta wọn yẹn ó jọ̀sà tiwa lọ, torí ìtàyà tí wọ́n bá sọ, ẹ̀sìn tí wọ́n yóò mọ parẹ́, àṣà wọn mọ kọ́, ẹ̀sìn wọn mọ parẹ́. Gbọ́n tásà ti kọ́lẹ̀, ẹ̀sìn ni ó parẹ́. Ẹ ó kúnlẹ̀ kí bàbá rẹ̀ ilé o, ànábì ò fẹ́. Wọ́n rí pẹ́sìn yẹn dandan kéèyàn ó ṣe, ṣùgbọ́n sáà tí yìí ó gbúdọ̀ parẹ́. Ẹ̀sìn tiwa ti kọ́lẹ̀ báyìí, ó ti kọ́ àwọn nǹkan tó dá tó dá tó dá lẹ̀. Àṣà tiwa ti kọ́lẹ̀ báyìí, ẹ̀sìn tí wọ́n sì wá ń parẹ́. Wọ́n wá sọ fún wa pé a gbúdọ̀ mọ ṣẹ̀sìn yẹn. Ipa àṣà yìí wọn ò necessary, compulsory lẹ̀sìn, àṣà ò compulsory. Òwe mọ́ ó wá fún ló fún ayé mi lẹ́nu pé òwe fowó lọ́rùn, owó sì lè mọ fowó lọ́rùn. Tó a lè gbé tiyín wá tó pè lẹ́sìn ni, ó pè lẹ́sìn, ó wá pè tiwa lásán, wá fẹ́ mọ fún lọ́rùn. Ayé pé tiwa yẹn náà ẹ̀sìn ni, àbí nǹkan méjì tó bá jọra wọn ní mọ́ bára wọn jà, ẹ̀sìn ni. Mo tó a lè pè tiwa lásà, tó wá tó dẹ̀ pé tí yín lẹ́sìn, tó wá pè tiwa lásà, ayé pé tí yín yẹn náà àṣà ni. Orúkọ tẹ̀ ń jẹ́, orúkọ tí wọ́n ń jẹ́, wọ́n ti ń jẹ́ kí wọ́n tó bí Muhammed, àṣà ni. Kàbá àtẹ́ forí balẹ̀ fún tí o gbọ́n korojú kọ, kò ń ṣe Muhammed ló kọ o, Ibrahim àbí kìnnì kan ló kọ, wọ́n ti forí balẹ̀ fún kí wọ́n tó bí Muhammed, àṣà ni. Ṣùgbọ́n àti wọ́n parọ́ fún wa tẹ́ ẹlẹ́sìn tí yìí ni ajẹ́ pé tiwa yìí náà ẹ̀sìn tiwa náà ni ó sì wá àbí òwò ìfowó lọ́rùn. Ó lè máa pẹ́ tí yín lẹ́sìn kó máa pẹ́ tèmi lásà. Ó lè mọ̀ pé wọ́n sọ pé Ọlọ́run sọ pé ká ṣẹ̀sìn, ẹ̀sìn lọ́rùn ká ṣe, àṣà kìí ṣe compulsory, àbí? Tó wá pẹ́ tí yín lẹ́sìn, tiwa náà ẹ̀sìn ni. Tó wá pẹ́ tiwa lásà, àṣà ti yín náà.
We have three religion.
We have three religion, àbí? Christianity religion, Islamic religion and traditional religion. Ẹ dẹ̀ wá dé sàn síbà ẹni gbogbo tiwa yẹn gbèsè ẹ̀sìn àṣà ni. Ọ̀yà yẹ ẹ̀sìn dẹ̀ ní Ọlọ́run fẹ́ ká ṣe, kẹ́ ẹ mọ̀ fẹ̀sìn tiwa sí yín pàtàkì tiwa rẹ̀, àbí tẹ́fẹ́ ṣe kọ́ nìyẹn. Òun làwọn ọmọ ọkọ náà fi dìde pé tiwa yìí náà ẹ̀sìn ni o. Lèmi fi jáde, mo sọ, mo tún sọ ní o. Mi ò sọ torí pé bóyá tààrà lọ, bóyá ti gbọ́, bóyá ti mú nǹkan jọ yẹn o, wípé akókò látẹ̀mí ò kírun pé màá kírun, àbí màá sọ pé ah, ìṣẹ̀ṣe yìí nǹkan àlèmọ́ṣe àbẹ́mi náà kò díẹ̀ tá a kọ̀ láti máa mọ fẹnu ẹ̀mí yìí bú àwọn àṣẹ̀sítọ̀ mi, tí mo fi bú orúmọlẹ̀, tí mo fi bú àwọn òrìṣà, tí mo bú àwọn tá gbàgbọ́. Irọ́, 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 kí n máa lọ. Kéèyàn kó yẹn kó ní ayé ó sàn ju kí wọ́n máa fẹnu ba àwọn nǹkan abínibí ti wa tí èsè mi ni mo invent yẹ. Torí ọ̀pọ̀lọpọ̀ tó bá dé tá à ń sọ̀rọ̀ ṣe ṣé bí ẹni pé bóyá wa ọmọ ẹlòmíì mọ̀ pé ìjọ òun náà dé kíníkan kíníkan ìṣẹ̀ṣẹ̀ dé ni sáà la invent yẹ ni. Ṣé mi ni mo invent Ifá? Ṣé mo invent Ògún, Ṣàngó? Àwọn bàbá wa ìgbìyànjú wọn tán ti ṣe lọ ṣe lọ ṣe lọ ṣe lọ sẹ́yìn. Àwọn tó yẹ ká tó wá ṣe mọ́, àwọn afẹ́ máa dàrú, afẹ́ máa da gbogbo effort àwọn àbáyẹ ayé máa dojú ẹ̀ dé.
Ta lọ́lọ́run ọmọọba ẹ̀dùn ṣe.
Ẹ̀sìn àlàáfíà ni o. Kéde àṣà tí yín lélẹ́yìí, ẹ̀sìn ju àṣà yín lọ. Àṣà yín ní kẹmọ kúnlẹ̀ kúnlẹ̀ kẹmọ ẹ kúnlẹ̀ jẹ. Ẹ̀sìn tí wọ́n fẹ́. Àṣà yín ni pé kẹmọ tẹ̀kí àbá yín, kẹmọ dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀ kí ni ẹ̀sìn tí wọ́n fẹ́. Ohun táwọn fi ń sọ nìyẹn pé gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá, gbogbo ohun tí àwọn wọn bá fẹ́ gbé wá tó bá ti takò àṣà wa, tó bá ti tako ìṣe wa, báwọn bàbá wa ṣe ń ṣe, tó bá ti takò ẹ̀sìn wa, àwa náà mọ̀ reject ẹ̀ fún wọn ni. Tó bá ní òjíṣẹ́ sí gbogbo ayé, ó yẹ kó lè gbóde gbogbo ayé, ó sì yẹ kó lè rìn káàkiri, rìn káàkiri, rìn káàkiri, rìn káàkiri. Ní tá a gbé dání nìyẹn pé ó ti ní ẹni tọ́lọ́run rán sí gbogbo ilẹ̀, gbogbo ilẹ̀ kílẹ̀ náà ti rán òjíṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ sí. Àwọn òsì, àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́sìn míì, àwọn òsì wa láti wá bẹ́ẹ̀ nìkan jà, bí ó ṣe wí pé àwọn ni wọ́n rí pé ah, ìta àgbéjá nìyí, ah, kíni yìí. Ẹgbọ́n táfà kan sọ, ó sọ wípé àwọn bàbá àwọn wọ́n ti wípé iná ẹlẹ́bọ táwọn bàbá àwọn ti parẹ́, làwọn kan ṣẹ́ tí wọ́n ń gbé dìde. Sẹ́mi tí mo wá sọ̀rọ̀ sí báyìí, sẹ́mi ni mo bẹ̀rẹ̀ ẹbọ ni? Ẹbọ ti wà káàkiri káàkiri mẹ́sí káàkiri alẹ́ yíyé nìyẹn. Ẹ̀sìn tí ẹ̀yin náà sọ yìí náà, ẹbọ ni wọ́n pè lọ́dọ̀ wọn, wọ́n modernize ẹni. So àwa ò wá láti bẹ̀sìn jẹ́ àbí láti bú ẹnìkan kan, bí ó ṣe pé nǹkan bàbá ti wà yìí náà, Abínibí tiwa ni, ó yẹ ká gbé lárugẹ, ká gbé lárugẹ. Wọ́n gbé tiwọn lárugẹ débí ni, káwọn náà gbé tiwọn lárugẹ káàkiri àgbáláyé, káàkiri àgbáláyé. Nípa orúkọ tá à ń jẹ́ ni wọ́n ṣe lè mọ̀ wá wípé ọmọ Yorùbá ni wá, nípa ọmọ kóòtù òjìrì ni wá, nípa orúkọ tá à ń jẹ́. Tí n bá dé ìlú òkèèrè, orúkọ tí n bá ń jẹ́, orúkọ èèyàn kò papọ̀, kò yàtọ̀ láti bí sílùú mi. Orúkọ ọmọ nìjánu ọmọ. Nígbà tí n bá lọ ń jẹ́ orúkọ lórúkọ, ó láti sọ pé gbogbo àwọn orúkọ Yorùbá, gbogbo àwọn orúkọ ọba, ó ti fẹ́ máa parẹ́, ó ti fẹ́ máa lọ díẹ̀ díẹ̀, ó ti fẹ́ lọ díẹ̀ díẹ̀. Ké ok, fún bí àpẹẹrẹ, tọmọ Yorùbá kan tó wá, ó jẹ́ ọmọ kan tó gùdù ńlá nǹkan, tó wá dé àárín àwọn àgbáyé, àárín àwọn aláwọ̀ funfun, aláwọ̀ dúdú, aláwọ̀ àyìnrín, ó wá ń jẹ́ orúkọ àjòjì. Tán bá wá dárúkọ ẹ̀ pé Mr. Alágbájá, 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 ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ̀ wà ń bẹ̀ tí wọ́n mọ̀ pé ọmọ ìyá àwọn ni, torí pé nígbà tí ò bá ti sí orúkọ Yorùbá nínú orúkọ rẹ̀, wọ́n fún lámì ẹ̀yẹ. Táyé pé bí orúkọ Lárúbáwá ló ń jẹ́, orí yìí ń Lárúbáwá làwọn yóò máa gbé fún gbàgbọ́n pé orúkọ Lárúbáwá ló ń jẹ́, láìsí mọ̀ pé ọmọ Yorùbá ni. Àwọn gbogbo táwa rí ni à ń rí bí ẹni pé à ń ta àwọn nǹkan tá a lẹ́tọ̀ọ́ sí, àwọn nǹkan tó tó gùn bí wa, tó jẹ́ nǹkan ní bàbá tiwa, à ń tà á fún àwọn ẹ̀yà míì. Ó la fi sọ pé nǹkan bàbá wa, ẹ jẹ́ ká jókòó tì í. Inú mi wá dùn pé a dúpẹ́ lọ́wọ́, a fi èyí a fi gbóríyìn fún King Dr. Saheed Òṣùpá, a sì tún fi èyí pàrọwà fún gbogbo àwọn olórin yòókù wípé ẹ dákun, ẹ mọ̀ bá wa mọ̀ tẹ̀ mọ́ àwọn èèyàn létí nínú orin yín, gẹ́gẹ́ bí King Dr. Saheed Òṣùpá ṣe mọ̀ tẹ̀ mọ́ àwọn èèyàn létí pé ìṣẹ̀ṣe láàgbà ẹ̀sìn, ìṣẹ̀ṣe ń tiwa, ẹ̀sìn abínibí ni. Ah, orí Òṣùpá ní dàrú. Ó ní ẹ̀sìn abínibí, ẹ bọ̀wọ̀ fún ìṣẹ̀ṣe o. Ní tẹ́yìn ọkọ̀ bọ̀wọ̀ fún un, ọmọ tí yóò bọ̀wọ̀ fún bàbá tiẹ̀, tí yóò bọ̀wọ̀ fún ìyá rẹ̀, tó lọ bọ̀wọ̀ fún bàbá bàbá yóò ń yá. Ẹ wo.
Ọmọ àlè ni.
Ah, ọ̀rọ̀ mi ò pọ̀.
Ọmọọba ẹ̀dùn ṣe.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà ń pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect fáwọn tí wọ́n bá ń wá olólùfẹ́, tí wọ́n bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tí wọ́n jọ máa lo, tí wọ́n jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́ òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì òun là ń pè ní gold package. Ìkẹta, silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, so àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tá dẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very very high. We have a very high privacy. We cannot link or link any of our customer privacy on social media. So their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó pọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin òun là ń pè ní companionship seeker. Companionship yìí, ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí partner wọn ti kú, tí wọ́n wá wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, Ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, wọ́n tún ní àǹfààní àti rí iṣẹ́ láti ara iléeṣẹ́ Renix Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renix Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní December ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o, èé ṣe.